Ló dàbí rẹ Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo, látinú ògo lọ sínú ògo, ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀ o, ta ló dàbí rẹ o? Alágbára bí rẹ o, ta ló dàbí rẹ o? Ọlọ́run bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo, látinú ògo lọ sínú ògo, ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀ o, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo, látinú ògo lọ sínú ògo, ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀ o, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ o? Àtòríṣe. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọba àwọn ọba, gba ọpẹ́ wa o. Ayérayé, gba ìyìn wa. Ẹ̀yin nìkan la máa yìn, tá a máa kí, tá a máa gbéga títí ayé wa. Lórúkọ Jésù Olúwa wa, àmín. A kí wa pé a kú ojúmọ́ òní níbi gbogbo, nílé lóko lọ́nà tí a ti ń gbọ́ wa. Kí ìbùkún Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá sórí yín, kó máa bá yín gbé. Ìfẹ́ ọkàn Ọlọ́run fáyé yín yóò wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ogúnjọ́ oṣù kọkànlá 2022 là ń rí nínú ìwé Ẹ́sírà orí 7 ẹsẹ̀ 9 sí 10. Ìwé Ẹ́sírà orí 7 ẹsẹ̀ 9 sí 10, ẹ gbọ́ bó ti wí. Ó ní nítorí pé láti ọjọ́ kìíní oṣù kìíní ni ó ti bẹ̀rẹ̀ sí í gòkè láti Bábílónì wá, àti ní ọjọ́ ìkíní oṣù karùn-ún ni ó dé Jerusalem gẹ́gẹ́ bí ọwọ́ rere Ọlọ́run rẹ̀ tí ó wà lára rẹ̀. Nítorí Ẹ́sírà ti múra tán ní ọkàn rẹ̀ láti máa wá òfin Olúwa àti láti máa ṣe àti láti máa fi kọ́ni, láti máa kọ́ni ní òfin àti ìdájọ́ ní Ísírẹ́lì. Ó ti dára fún wa. Níbí báyìí la ti ń sọ fún wa nípa Ẹ́sírà. Ẹ́sírà jẹ́ adarí kan ńlá lẹ́yìn tí àwọn ọmọ Ísírẹ́lì ti ìgbèkùn dé. Ó jẹ́ adarí ara àwọn adarí tí Ọlọ́run lò, tó sì mọ ìṣe Ọlọ́run, òfin Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run tó lè máa fi kọ́ni. Nígbà tí ọba Kírúsì tí ó pàṣẹ wípé Ọlọ́run sọ fóun láti lọ sí Jerusalem, ìnirú Ẹ́sírà ló dìde láti lọ láti Bábélì lọ sí Jerusalem. Kì í ṣe ìrìn àjò kékeré, ṣùgbọ́n Ọlọ́run mú kó rí ojú rere torí pé ọwọ́ rere Ọlọ́run ń bẹ lára rẹ̀. Kí ni àṣírí ní tó mú kí ọwọ́ rere Ọlọ́run ó wà lára rẹ̀? Èyí gangan ni kókó ohun tá a fi ń bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí tí a pè ní àṣírí fún ọwọ́ rere Ọlọ́run lára ènìyàn. Bẹ́ẹ̀ bá fẹ́ kí ọwọ́ rere Ọlọ́run wà lára yín, ṣé àdúrà nìkan lẹ́gbàá ni àbí àwọn àṣírí kan ń bẹ tẹ́ láti mọ̀ ní òní? Òun lọ́lọ́run fẹ́ bá wa sọ àṣírí fún ọwọ́ rere Ọlọ́run lára ènìyàn. Ní ọ̀nà àkọ́kọ́ tí a kọ́kọ́ wò ní àlàyé lórí ọwọ́ Ọlọ́run lára èèyàn. Ọ̀nà kejì ní àṣírí fún ọwọ́ rere Ọlọ́run lára èèyàn. Ọ̀nà kẹta ni àmì ìfarahàn ọwọ́ rere Ọlọ́run lára ènìyàn. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, àlàyé lórí ọwọ́ Ọlọ́run lára èèyàn. A mọ̀ọ́mọ̀ sọ èyí báyìí torí pé ọwọ́ Ọlọ́run méjì, ìpele méjì ló wà. Ọwọ́ Ọlọ́run fún rere, eré tá a dálé Daniel, tá a dálé Ẹ́sírà ti Daniel náà. Ọwọ́ Ọlọ́run fún rere wà. Ọlọ́run tó máa ń dálé èèyàn, àìmọye èèyàn tó Ọlọ́run dá wọlé bẹ́ẹ̀, ọwọ́ Ọlọ́run fún rere ń bẹ. Ọwọ́ Ọlọ́run fún ibi náà ń bẹ. Téèyàn bá ti ṣèfẹ́ Ọlọ́run, téèyàn ń bí Ọlọ́run nínú, Ọlọ́run máa ń mú kí ọwọ́ rẹ̀ wà lára èèyàn fún ibi. Ẹ wo àwọn bíi Káínì, ẹ wo àwọn èèyàn, ẹ mọ̀, ọwọ́ Káínì, ọwọ́ Ọlọ́run fún ibi ó ń bẹ lára rẹ̀. Nítorí náà tí wọ́n bá ń sọ pé ọwọ́ Ọlọ́run fún rere wà, ọwọ́ Ọlọ́run fún ibi wà. Irú èèyàn tá a bá jẹ́ ni ó sọ irú ọwọ́ tí Ọlọ́run yóò fi sí wa, tí ó fi sínú ayé wa. Wọ́n bọ́ sí abala ìkejì. Èyí ni àṣírí fún ọwọ́ rere Ọlọ́run lára èèyàn. Nígbà tí a sọ wípé gẹ́gẹ́ bí ọwọ́ rere Ọlọ́run tí ó wà lára rẹ̀, báwo ni ọwọ́ rere Ọlọ́run ṣe wà ní ara Ẹ́sírà?
Ní wá dá wa lónìí ẹsẹ̀ 16. Wọ́n ní nítorí, ìyẹn ni pé ìdí tí ọwọ́ rere Ọlọ́run fi wà lára Ẹ́sírà ni pé nítorí Ẹ́sírà ti pinnu tán ní ọkàn rẹ̀ láti máa wá òfin Ọlọ́run. Ẹ̀dẹ̀ àkọ́kọ́ nù o, láti máa ṣe ẹ̀kejì àti láti máa fi kọ́ni. Ẹ gbọ́, nǹkan tọ́lọ́run bá mú kéèyàn ọmọ, èèyàn gbọ́dọ̀ sọ síta kó sì fi kẹ́lòmíì kó má bàa rùn. Wọ́n ní Ẹ́sírà ti múra tán ní ọkàn ẹ̀ láti máa wá òfin Olúwa. Ṣé ẹ rí i pé Ọlọ́run fẹ́ràn wa púpọ̀? Ó dàbí ẹni wípé Ọlọ́run fi ọkàn rẹ̀ hàn fún wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa àti máa ṣe ìfẹ́ rẹ̀ gan, nípa bí a ti ṣe máa ṣe ìfẹ́ rẹ̀. Ó ní ọwọ́ rere ọ̀kan ṣàdédé wọ inú ayé Ẹ́sírà. Ọwọ́ Ọlọ́run fún rere ọkàn ṣàdédé dàpọ̀ mọ́ nítorí pé ó ti pinnu lọ́kàn rẹ̀ láti máa wá Olúwa. Tí àṣírí ni, tẹ́yin náà bá fẹ́ kí ọwọ́ rere Ọlọ́run wà lọ́kàn nínú ayé yín, kó wá sínú ayé yín bá a ti ń sọ̀rọ̀, yóò sì wá síbẹ̀. Ìkíní ni wípé ẹ ní ọkàn tí ń pòǹgbẹ láti mọ òfin Ọlọ́run, ìyẹn ni ọ̀rọ̀ Ọlọ́run, láti lóye rẹ̀, ẹ ní ọkàn tí ń pòǹgbẹ fún. Ìkejì ni wípé ẹ ṣetán láti ṣe, ẹ ṣetán láti máa ṣe láti inú ìsàlẹ̀ ọkàn yín. Ẹ̀kẹta ni wípé ẹ ti ṣetán, ẹ múra tán láti máa fi kọ́ àwọn èèyàn, fellowship láti dá sílẹ̀ níbi gbogbo tí a bá wà. Àwọn ìpàdé ọjà ni, ìpàdé iléèwé ni, ìpàdé lóríṣiríṣi ni, a lè dá sílẹ̀ ní láti lè máa ṣe ìfẹ́ Ọlọ́run, láti máa ṣe ìfẹ́ Ọlọ́run ni mo ń sọ pé nígbà tí a bá ti mọ̀ ohun kejì, àṣírí kejì ni pé láti máa ṣe. Nínú ṣíṣe ibẹ̀ náà ni wọ́n fi kọ́ ni, tó fi jẹ́ wípé àwa náà ò fi lè máa tún kọ́ yàn níbikíbi tí a bá wà. Òun ni mo ń sọ fún wa, bóyá a wà níléèwé ni, bóyá a wà lọ́jà ni, house fellowship, market fellowship, company fellowship, campus fellowship, a lè dá sílẹ̀ láti lè máa fi kọ́ ni. Ẹgbọ́n wa, àṣírí ni o. Wọ́n ní nítorí ìyẹn ni pé ìdí tí ọwọ́ rere Ọlọ́run fi wà lára Ẹ́sírà, ìtorí pé ó ti pinnu tán ní ọkàn rẹ̀ láti máa wá ìfẹ́ Ọlọ́run ẹni, láti máa ṣe ìfẹ́ Ọlọ́run èjì, àti láti máa fi kọ́ ni. Tẹ́yìn náà bá fẹ́ kí ọwọ́ rere Ọlọ́run wà lára yín, àwọn tẹ̀sí àṣírí ibẹ̀ nìyẹn o. Ẹ pinnu láti máa wá òfin Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run tínú Ọlọ́run dùn sí tó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ pinnu láti máa ṣe, ẹ pinnu láti máa fi kọ́ ni. Ó ti dára fún yín. Mo bọ́ sí abala ìkẹta yìí ní àmì ìfarahàn ọwọ́ rere Ọlọ́run lára èèyàn. Tí ọwọ́ rere Ọlọ́run bá wà wà lára èèyàn, ó tó ṣẹlẹ̀. Ìkíní ni pé èèyàn máa rí ojú rere gbogbo èèyàn. Ẹni tí ayé sọ pé ó lè tọ́jú èèyàn burúkú yóò dẹ̀ fún yàn. Tọ́wọ́ rere Ọlọ́run bá ń bẹ lára èèyàn, èèyàn máa ráàánú gbà, èèyàn máa mọ̀ ọ́n ṣe. Tọ́wọ́ rere Ọlọ́run bá ń bẹ lára èèyàn, ẹ rí, kò sí nǹkan kan tí yóò pààyàn lára. Ohun gbogbo ni ó máa ṣiṣẹ́ sí èèyàn. Ẹ́sírà láti Bábélì ó sì lọ sí Jerusalem, ó borí àwọn ọ̀tá, ní ẹ̀kan kan ò dí lọ́wọ́, kò sí kì í sọgbọ́n orí rẹ̀ o. Ọwọ́ rere Ọlọ́run tó ń bẹ lára ẹ̀ ni. Tí ọwọ́ rere Ọlọ́run bá wà lára èèyàn, àwọn àmì téèyàn máa rí ni pé yóò máa rí àánú gbà, yóò máa jẹ́ ní ìtẹ́wọ́gbà, yóò máa rírí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò máa mọ̀ ọ́n ṣe gbogbo ohun táwọn ẹgbẹ́ tí ń ṣe tí ń jábọ́, wọ́n máa ṣe pẹ̀lú rọrùn. Bẹ́ẹ̀ ni tí ọwọ́ rere Ọlọ́run bá ń bẹ lára èèyàn, kì í jẹ́ kí èèyàn ò ní farapa. Ó máa ń mú kó máa ń ṣiṣẹ́ ààbò, ó máa ń ṣiṣẹ́ ààbò, ó máa ń mú kí iye inú èèyàn ó ṣí tọwọ́ rere Ọlọ́run bá ń bẹ lára èèyàn. Ó máa ń mú kí ògo Ọlọ́run ó yọ lára ènìyàn. Nígbà tí ọwọ́ rere Ọlọ́run bá ń bẹ lára èèyàn, á mú kí gbogbo àwọn èèyàn ó máa ṣe ojú rere sí èèyàn. Kò ní jẹ́ kí ó sì dìwọ́ tàbí ìdènà. Gbogbo ibi téèyàn bá ń dé, wọn ó máa gbà ní, wọn ó máa fẹ́ níyàn, wọn ó máa ṣùgbọ́n àyàn, wọn ó sì máa sponsor èèyàn. Nítorí náà, lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ àṣírí fún ọwọ́ rere Ọlọ́run lára ènìyàn. Ó ní nítorí tí Ẹ́sírà ti pinnu tán nínú ọkàn rẹ̀ láti máa wá Olúwa àti láti máa ṣe, àti láti máa ṣe, àti láti máa fi kọ́ni. Ní òní, mo gbàdúrà wípé lórúkọ Jésù ti Násárẹ́tì, láti òní lọ, ẹ̀mí ìpòǹgbẹ láti máa wá Olúwa kó wọnú ayé yín, kó wọnú ayé yín. Bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí lórúkọ Jésù, ẹ̀mí tí ń pòǹgbẹ láti wá Olúwa kó wọnú ọkàn yín lọ, kó wọnú ayé yín. Ẹ lè máa wá, ẹ máa pòǹgbẹ fún, adá ìpòǹgbẹ rẹ̀ sínú yín, ẹ sì lè máa ṣe, ẹ sì lè máa fi kọ́ni níbi gbogbo tí ẹ bá lè wà. Ẹ máa mọ ìfẹ́ Ọlọ́run, ẹ máa ṣe, ẹ sì máa fi kọ́ni. Bẹ́ẹ̀ ni ó rí o. Ọwọ́ rere Ọlọ́run kó wá wọnú ayé yín lọ. Ọwọ́ ńlá Ọlọ́run, ọwọ́ rere Ọlọ́run kó wọnú ayé yín. Tá a bá rí ẹnikẹ́ni tí ọwọ́ búburú ń bẹ lára ẹ̀, tí ọwọ́ wà lára ẹ̀ fún ibi, tí ara rẹ̀ ò balẹ̀, tí máa ń ṣìgbọ̀n, tí è gbọ́ràn lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí, ọwọ́ Ọlọ́run fún búburú kó kúrò lára yín. Ọwọ́ Ọlọ́run fún ibi kó kúrò lára yín. Bẹ́ẹ̀ tí ń gbọ́ tẹ́ ń wá rírì, ọwọ́ rere Ọlọ́run kó wọnú ayé yín lọ.
Nígbà ọwọ́ rere bá wà lára èèyàn, yóò mú kára èèyàn balẹ̀, yóò mú kéèyàn máa ṣe nǹkan normal, yóò mú kéèyàn máa sọ̀rọ̀ normal. Ẹ gbọ́, láti òní lọ, kí ọwọ́ rere Ọlọ́run kó wọnú ayé yín, tọkọtaya, tọmọtọmọ. Ẹ gba ìdáwọ́lé Ọlọ́run fún rere, ẹ gba ìdáwọ́lé Ọlọ́run fún rere, ẹ gba ìdáwọ́lé Ọlọ́run fún rere lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.